Fún gbogbo èrò dé. Ṣé àlàáfíà mi bá ẹ? Ṣé àlàáfíà gbogbo ẹ á? Mi kí wọn ẹ̀gbọ́n mi, mi kí wọn àbúrò mi, mi kí bá mi o, mi sì kí yè mi náà. Mi kí gbogbo ọ̀rẹ́ mi nọ́kùnrin nóbìnrin. Ṣé àlàáfíà mi bá gbogbo ẹ? Ẹ kú ìsinmi òní. Ọlọ́run ọba ẹ jẹ́ aṣọ̀pọ̀lọpọ̀ ìsinmi náyé o. Ẹni rí o tòní ṣàṣemọ́ gbogbo wa. Lágbára Ọlọ́run. Ìyẹn mo bẹ̀rẹ̀ ètò yìí lórí èdè abínibí a. Èdè yìí ṣe ti Ìkàrẹ́ Àkókó. Lágbára Ọlọ́run ọba, Ọlọ́run àṣẹ. Gbogbo etí yẹ ṣe ké gbọ́ mi, gbogbo ojú yẹ ṣe ké wò mi. Ojú náà mọ̀ ní fọ́ o, etí náà sì ní di. Ìyá náà yà ṣe ké rárún de ká fọ́ náà, àrùn àníkan o. Lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run ọba, torí ọ̀nà gbọ́dọ̀ ru tọlọ́run ṣàkọ́kọ́ ní gbogbo ìrìn náà ṣe nílé ayé. Láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run ọba, èsì rẹ̀ wòrò yọ̀nà kan yà dá ṣe. A gbọ́dọ̀ ru tọlọ́run ṣàkọ́kọ́, òun mi ṣe fọ̀fọ̀ ní agbára Ọlọ́run ọba, Ọlọ́run ràn àná lórí ètò náà. Èsì níjẹ́lẹ̀ ìjà ṣe mọ́ gbogbo wa lágbára Ọlọ́run. Mi yẹ mọ́ ìran ẹ nípa i Facebook page mi. Orúkọ rẹ̀ níbẹ̀ yìí Ọmọ Ìkàrẹ́ Àkókó. Ẹ̀yà yìí fẹ́ràn péjì náà. Òfin kan ṣì ya, ṣẹ́yẹ̀ mọ́ ìfọ̀, ẹ̀yẹ̀ mọ́ ìkọrẹ́ níbẹ̀, ẹ gbọ́dọ̀ kọ́ nédè Ìkàrẹ́. Mi mọ̀ pé ìyẹn ọ̀mọ̀wé pọ̀ láàrin a dáadáa. Èdè Ìkàrẹ́ ẹ̀rù kọ́, ẹ mọ̀ kọ́ ní òyìnbó o, ẹ mọ̀ sì kọ́ ní Yorùbá, ẹ kọ́ ní èdè abínibí a. Torí ìdí pàtàkì mi ṣe gbé fídíò yìí nálẹ̀ náà yìí, àbí àká yìí ìfọ̀ èdè á ní gbogbo ìgbà, àbí àká gbọ́. Èyí ẹ̀mọ́ náà gbàgbé èdè náà bẹ́ẹ̀ o. Gbogbo ayé ìrìn àjò àti ìyàn yé òde lágbára Ọlọ́run àkérè oko délé o. Ìyá yìí ṣe òde náà àárí tí a ṣe. Ìyàn yé ìrìn àjò gangan, mi yẹ mọ́ ibùfọ̀ dáadáa. Àgàgà ìyàn ọkùnrin yóò jẹ́ pọ̀ jọmọ Ìkàrẹ́. Mi yẹ mọ́ ní ẹbí jàre, ẹ ká kọ́ ìyàn ọmọ ẹ lédè Ìkàrẹ́. Ẹ jọ mọ̀, ẹ jọ gbọ́. Ṣé padà sóde, ẹ fèdè sí wọn. Ẹ ṣì mọ́nà èdè kùndé tán, èdè ká fọ òyìnbó yẹn, ẹ fọ̀ nílùú òyìnbó yẹn náà, èdè ká fọ sí wọn, ṣẹ́ kùndé. Ẹ mọ̀ bójú mu o. Ẹ kọ́ lédè yìí, ẹ jọ yà fọ, ẹ jọ sì gbọ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run ràn ẹ́ náà láti ṣe bẹ́ẹ̀ o. Etí ọmọ á sì ní di lágbára Ọlọ́run. Gbogbo yẹn yẹ òde náà lágbára Ọlọ́run, yẹ ṣuṣẹ́, yẹ ṣe òwò, yẹ í wúṣùkúrú yẹn ní ọkọ́ ọba, àdá ọba, ẹ mọ̀ ní kọ́ ẹnikẹ́ni nẹ́sẹ̀ láàrin a o. A sì ní iṣẹ́ sófin ìjọba lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run ọba, yà á sìn, yà á ké pè, èjì gbogbo irin, ìṣíjú yìí bọ̀ sípò wọn. Àmọ́ ní tọrọ jẹ o, àmọ́ ní tọrọ mu, àmọ́ ní tọrọ náà o, a sì ní tọrọ lò. Lónìí, yìí ṣàyẹ̀mọ́ ìran a nípa ọ̀rọ̀ yìí pé mi bẹ̀rẹ̀ rẹ̀ o, lórúkọ ti baba, lórúkọ ti ọmọ, lórúkọ ti Ọlọ́run ẹ̀mí mímọ́. Ṣẹ́ṣì ní ìran yẹyẹ mọ́ ní nbe ìfọ̀rọ̀ nípa rẹ̀, àbí ìran yẹyẹ mọ́ ní pé abẹjọ ìjomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ wo péjì náà, mi dé fọ ní ìgbọ̀kan sí pé Ọmọ Ìkàrẹ́ Àkókó ìhun orúkọ péjì náà ní Facebook. Ẹ kọ́ níbẹ̀ ní èdè Ìkàrẹ́ ni o. Mi dé tún fọ pé ní èdè Ìkàrẹ́, ẹ ṣì òyìnbó àbí Yorùbá, lédè abínibí a, òun àṣe irúkẹ́ bára fọ̀. Ọlọ́run ṣì kí wọ́n ṣe lágbára Ọlọ́run. Ìbè yìí mi yẹ mọ́ í rádàgbà ètò tìrọ̀lẹ́ yìí, ìdèrọ̀ ní o. Lágbára Ọlọ́run ọba, ojú ní kàntórí. Àdé yìí pàdé náyọ̀ àti àlàáfíà. Bèrèdè lọ́nà mi yẹ mọ́ ru Ọlọ́run ọba, mi yẹ mọ́ ru ṣọ́ gbogbo wa. Ààbò Ọlọ́run èké dájú lórí gbogbo wa o. A ní ru ẹnikẹ́ni ṣàwátì láàrin a. A mọ̀ ní gbọ́rọ̀ ibi síra o. A sì ní ru ìró ibi ránṣẹ́. Ọlọ́run ọba èké ṣadé àlàbò lórí gbogbo wa. Èmi ọmọ ẹ o, Ìdòwú Pópóọlá, ó dàbọ̀.